Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ṣe ti gbọ́ tuntun? Àwọn arábàbí wọ́n ti ya lọ ká àwọn family deputy governor Kwara State mọ́lé. Shooting yẹn lágbára. Mo dẹ̀ ń gbúrò bọ̀ púpùpùpùpùpù, mo dẹ̀ ń rántí July 1st. Ẹ jọ, àwọn Nigerian DSS, ìbéèrè ni mo fẹ́ béèrè o, kí tó wá máa play video fún yín o. Ṣé ọwọ́ Boko Haram ni wọ́n ti lọ kọ́bọ̀ yíyìn ni? Because sound ìbọn yìí ò yàtọ̀ tọ̀ síra wọn. Àbí kí láwọn Boko Haram ló wá káwa mọ́lé ní July 1st nílé Chief Sunday Igboho? Ẹni tó bá létí kó gbọ́. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò fàjà, kò fariwo. Ó dá mi lójú wípé deputy governor Kwara State aláyé máa ti mọ ibi tára wọn kù sí báyìí o. Màmá wọn wá ń ṣépè, màmá ń gbàdúrà, wàhálà wà. Ẹ jẹ́ má bínú. Ṣé program tí mo wá ń ṣe yẹn fẹ́ ló bá dé? Orúkọ deputy governor yẹn ni Káyọ̀dé Àlàbí. Tí bá rí picture wọn, máa gbé sójú program tí bá ṣe tán. Wọ́n lọ káwọn ẹbí wọn mọ́lé ní góyè kínní, ló wá di kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ní irú ọ̀bọ wá ń dùn gbùgbùgbùgbùgbù gbùgbùgbùgbù. Ah, irú ọ̀bọ yóò ṣeré, kò tún tán síbẹ̀ o. Tá a bá ń sọ fúnra wa wípé ẹ̀yin èèyàn, àwọn Boko Haram tá à ń sọ yìí, àwọn terrorists yìí, gbogbo ọ̀nà ni wọ́n máa ń gbà láti fi operate nínú Nàìjíríà. Gbogbo ọ̀nà ni wọ́n ń gbà láti fi ṣọṣẹ́. Á dàbí àsọdùn. Kí tó bá yín fún fídíò deputy governor family, kí tó bá yín fún volume, ẹ kàn jẹ́ kí wọ́n kọ́ fún yín fídíò kan kẹ́ gbọ́ bí àwọn terrorist bandits tá à ń pè ní neighbor wa nílùú Nàìjíríà bí wọ́n ṣe lọ ṣọ̀ṣẹ́. Ẹ má bínú, mo yẹn sọ̀rọ̀ rẹ body ni o. Ti ṣe wàhálà, ó ti rẹ̀ mí bí mo ti rìn. Ọ̀rọ̀ yẹn mo máa sọ one by one ní ẹ sábà mi manage ẹ̀ bẹ́ẹ̀. Ó rẹ body gan. Mi ò sick o, stress ni o. Ẹ káwọn èèyàn máa pè mí sí pé Lady K, kí ló ṣe é? Mo wọ program olórí ẹ̀, kì í ṣe pé mo sick o, stress, sáré lọ sókè, sáré lọ sódò, òun ló jẹ́ kí n weak. Now, wọ́n lọ káwọn family deputy governor Káyọ̀dé Àlàbí ti Kwara State. Àwọn Boko Haram lọ ká wọn mọ́lé, wọ́n lọ ká wọn mọ́ ìlú. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yìnbọn, ìbọn yẹn wá dún kólákólá. Ìyẹn ní ẹ̀kejì. Ah, ó mà ṣe o. Ta ló fẹ́ gbà wá Nàìjíríà? Ohun tó jẹ mí lógún nìyẹn. Ẹ má jẹ́ rojọ́ jẹ́ play video kí gbogbo wa kàn jọ gbọ́. Ẹ jẹ́ ká jọ gbọ́. Àwa padà sí ti deputy governor. Màmá yẹn bẹ̀rù bọ́gọ́ ṣá. Ìyá yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní kò jọ pọ́ fẹ́ ṣépè, kò jọ pọ́ fẹ́ ṣàdúrà. Bọ́ ṣe ń ṣépè lọ́ ń ṣàdúrà lọ́wọ́ bọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Ah, ó ga ó. Ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ohun tó ṣẹlẹ̀ nínú fídíò eléyìí náà.
See what we see this morning. Oh. This house that you are seeing now is the house of the person that caused the wahala. Fulani people came. Those small, small Fulani that used to carry cow. So they killed the man's pig. So the man was asking them, "Why did you kill my pig?"
Fúlàní pẹlẹ́dẹ̀.
This is my side, though. This is at the back of my house. The man was asking the boy, "Why did you kill my pig? Why did you kill? What did my pig do to you?" The boy did not even hesitate. He just bring out knife. He brought out knife to choke this man. This man ran inside and carried a gun, brought out gun. See people's cars, they burn. He brought out gun and shot three times in the air.
Oh my God. No be small thing o.
As he shot three times in the air, this boy did not even fear. He was not even scared of gun.
Ṣẹ́ẹ̀dẹ̀ o.
That's how the boy just rushed the man again and want to stab the man. He want to stab that's the Fulani boy, want to stab the man. That was how the man just released the gun on the boy's body.
That was how the boy fell. The boy fell and died. So the other ones that followed the cow now ran back to tell their people that one poor man has killed their brother.
Okay, now the man farm be this.
So that was how they came. Ha, we don run tire today o. You see where I run leave my everybody see tear, everybody tear up. That was how they came and started. They first have on the man's house, see the man's farm, see the fish farm.
My God and my God.
Where is fish They used to do this one during rainy season.
Nothing dey here o.
This is his fish farm.
Okay, now dem dey do
So they came and burned the man house first. Then they started. This one now is the fowl cage where he's training fowl. This is where he's training fowl. They burned the whole thing. The man ran away with his family. They burned the man house first. Then they started putting fire. They put fire in the other. They put fire in the other.
Ẹ ṣàgbọ́n tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn.
The other neighbor's house.
Trending news tó ń rèdì lọ́wọ́ rẹ̀.
They burn almost six or seven houses.
The man run comot ba?
They render people
Don run for him life.
They render people homeless. This is what is happening in our area. Fulanis. Look at what they did.
Na wow.
Look at the man too. The man is doing all sorts of farming, animal farms, fish farm. You can see fish now. Fish. This one now is fish.
Okay.
Fish where is keeping his fish. He still has where he used to keep monkey. He's training all sorts of animals in this place. See how they burn down the place. They burnt down the place. That's the place burnt to ashes. You know, one thing is that these people, they will not even focus on the person that did that them. They will just begin to focus on everybody. Do you know that
Ṣé ń gbọ́?
Okay, they fit burn this house.
The man was telling his children to His children ran with the wife.
And this man, nothing concern am o.
The man was like, come out to come and check well what is that was how they butchered the man. The man died this morning.
Okay, no be this man wey the husband, this one, this woman wey the husband bin die.
The man died this Cut the man head. Cut the man head. It's only one vein that joined that head that they cut and the other one. That was how they rushed the man. They butchered the man. They butchered the man's stomach. Butchered the man everywhere. That was how they rushed the man to the hospital. The man died. So you can see this is another person's house again that they burned. See, the fire is still burning. The fire is still burning. Oh, God, we suffered.
Now, ẹ̀yin ìyá mi,
I'm just coming back to my house, honestly speaking.
ẹ̀yin bàbá mi, ṣé mọ́ tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn?
To my house.
Ohun tó ṣẹlẹ̀ lẹ́ni 27 ní Àbújá. Àbújá lẹ ti lẹ̀ ń wò yọ. Àbújá ní z ti ṣẹlẹ̀ o.
Doing all this thing, it was army.
Àbújá. Ẹ jẹ́ wá narrate story yẹn fún yín, màá wá fi wá create awareness tẹ́mi fẹ́ create.
See me, see me here, see me here, see me here. See how
Now, àwọn Fúlàní, àwọn ló máa tọ́jà. Tẹ́ bá retaliate, ẹ̀yin lẹ máa jẹ̀bi. Tí Fúlàní bá ṣèkà fún yàn, Fúlàní máa jàre. According to what happened in this video, Fúlàní dẹrandẹran dáràndáràn, ó pa ẹlẹ́dẹ̀ máa yẹn. Kí ló dé tó pa mí lẹ́lẹ́dẹ̀? Kí ló dé tó pa mí lẹ́lẹ́dẹ̀? Fúlàní yọ ọ̀bẹ. Ẹ gbọ́, Fúlàní táwa ń sọ fún yín wípé àfi tá a bá pín lọ́mọ ọmọ boundary wọn, ṣùgbọ́n láìpín Nàìjíríà, ìyà máa continue àti máa jà àwọn èèyàn nínú Nàìjíríà. Fúlàní yọ ọ̀bẹ, máa yẹn yọ ìbọn, máa yẹn cock ìbọn yẹn. Fúlàní ò ti torí ẹ̀ sà. Fúlàní darandaran. Àbújá ló ti ṣẹlẹ̀ o. Tẹ bá gbọ́ pé ó ń hot lọ́wọ́lọ́wọ́ báyìí sí. Fúlàní ṣe kí ni? Ó dúró tó ti máa wí pé ó yá yìnbọn tó fẹ́ yìn yẹn. Máa yẹn cock ìbọn yẹn sókè lẹ́ẹ̀mẹ́ta, Fúlàní ò sà. Instead of that, ṣe ni Fúlàní tún try àti pa kurukuru mọ́ láti fẹ́ gun lọ́bẹ ní ìṣe ẹnu kan wípé kí ló dé tó pa ẹlẹ́dẹ̀.
Máa yẹn wá rí wípé, ah, wèrè rẹ o, eléyìí fẹ́ pa òun o, kò sún sẹ́yìn o, kò bẹ̀rù bọ́ o. Ẹ aláyé báyà kúkú kẹ̀bọ̀ sí body. Kí ló yìnbọn fún wèrè tó báyìí, ó lulẹ̀ bẹ́ẹ̀ ni pam. Ìkejì ẹ̀ ló lọ pa àwọn tó kù wọn wá pé wọ́n ti pa kejì òun o. Níbi báyìí báyìí ni gbogbo wọn dé o, ni wọ́n fi dáná sun ilé tó sun pọ̀ gan o. Wọ́n bà nǹkan jẹ́ lọ rẹ́kẹrẹ́kẹ́, wọ́n dẹ̀ tún pa èèyàn. Ẹni tó wà nínú ilé títí ẹ̀, ọmọ Yorùbá, àwọn tó ń kàn lọ́mọ o, ẹ má jẹ́ ó kàn yín kẹ́ tó jí o. Ẹni tó wà nínú ilé títí ẹ̀ tó wọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ ta, jẹ́ yọjú kí wọn tó ṣẹlẹ̀ ta, wọ́n kì í má yẹn mọ́lẹ̀, wọ́n dúbú ẹ̀, wọ́n pa má yẹn. Ẹ gbọ́, wọ́n pa má yẹn. Iye òní kó tó lára Fúlàní síbẹ̀ o. That is how they roll. Bó ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n tún ṣì máa padà wá. Máa yẹn àti ìyàwó ẹ̀, ẹ ṣáà rí, wọ́n ní farm, wọ́n ní gbogbo ẹ̀ sínú gbogbo compound wọn bẹ́ẹ̀. Wọ́n ti ná pápá bora, àti bàbá àti ìyá àtàwọn ọmọ wọ́n ti sá lọ. Ẹni tí ò bá wọn fa họ́wọ́, òun ni wọ́n yìn níbọn. Wọ́n wá lè ṣe bẹ́ẹ̀ kí wọ́n rí force Boko Haram wọlé sílùú. Ta ló fẹ́ mú wọn sí? Gbogbo tá à ń bára wa sọ ni, ọmọ Yorùbá tàtà, kí ló wà níbi kí wọ́n jọ sọ àsọyé? Kí ló dé tó ṣe kínní? Ah, mistake ni o. Màálù mi ṣe mistake pẹlẹ́dẹ̀ ni o. Kì í ṣe pé mo ní tẹ̀sán pafẹ́ pẹlẹ́dẹ̀ o. Tó bá dẹ̀ lóun ò gbọ́, òun ò gbà, ẹjọ́ sọ ní tùbínú bí ẹjọ́ sanwó ẹlẹ́dẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí burúkú tó wà nínú wọn, kí ló pa mí lẹ́lẹ́dẹ̀ fún òun lẹ́lẹ́dẹ̀ sọ o. Ọ̀bẹ ló fàyọ o, lẹ́lẹ́lẹ́dẹ̀ náà wọlé nìyẹn, lọ gbébọn wá o, tí yẹn padà wá pa o. Tó bá jẹ́ ìlú tó jẹ́ pé ó ń da ni tí wọ́n ti operate òfin tó dáa, ṣé mọ̀ pé self defence ni máa yẹn ṣe? Ó fẹ́ pa máa yẹn ni máa yẹn defend rẹ̀, ni máa yẹn fast jù lọ. Ẹni tó wá bọ́ta pé jẹ́ lọ wò kí ló ṣẹlẹ̀, kí ló fariwo, kí ló fa èéfín, ọmọ yẹn wọ́n dúnbò ẹ̀, wọ́n padà nù o. Ẹ̀ẹ́dẹ̀ rí wípé ẹni tó gbébọn jáde àtẹni tó ti pa, àwọn tó máa padà jẹ̀bi nìyẹn nílùú Nàìjíríà o. Àbókí tó kú tó kọ̀ sí gbogbo wàhálà sílẹ̀ kò ní jẹ̀bi o, wọ́n máa dá láàyè ni o. Ṣé orílẹ̀-èdè nìyẹn? Now, ṣókí ni máa ṣe. Ẹ jẹ́ ká padà lọ sọ́dọ̀ deputy governor, how market? Báwo ni deputy governor ṣe gbádùn game yẹn? Àwọn Boko Haram ya wọ̀lú deputy governor ìlú Ìlọrin, wọ́n ṣe wọ́n lọ́ṣẹ́ lọ, wọ́n release kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Bóyá ṣe wá gbà ní pé Boko Haram gan làwọn DSS pẹ̀lú sound ìbọn yẹn máa fún volume, ẹ máa gbọ́ bí ìbọn yẹn ṣe ń dún. Ìbọn yẹn, kẹ́ wá wò ó sí tó dún ní July 1st, ẹ rí i pé kò sí yàtọ̀ ńbẹ̀. Ibi tẹ́ máa ti mọ̀ wípé ọwọ́ wọwọ́ ọjọ́ ń ṣiṣẹ́ pọ̀ nìyẹn. Boko Haram wá ń release ìbọn pa ò pa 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 lọ́gànjọ́ òru. Ọmọ Yorùbá tàtà, bí a ṣe pariwo ìlú Ìlọrin tó, ṣé kò yẹ kó ti wá solution sí? Ṣé kò yẹ kí gbogbo nǹkan tó wù nílẹ̀ ní ìlú Ìlọrin yẹ kó ti tán? Ṣé kò yẹ kí àlàáfíà kó ti jọba nílùú Ìlọrin? Ìbéèrè ni o. Ṣé kò yẹ kí àlàáfíà tó múnádóko, tó yè koro, ṣé kò yẹ kó ti jọba ní ìlú Ìlọrin ẹ̀dì sí i? Tó bá jẹ́ orílẹ̀-èdè tó ń wọ́ kiri, tó bá yẹ pé tòótọ́ làwọn politicians wá tó gbangba sùn lọ́yẹ́, wọ́n tó wá gbà nínú ìgbèkùn, ó yẹ kí wọ́n ti wá solution sí i. Náà ẹ wá gbúròó bọ̀ yẹn bó ṣe ń dún pàpàpàpà. Ẹ bá mi subscribe, ẹ bá mi share, mi ní wá yìí tì. Ó yá ẹ. Ẹ gbúròó bọ̀ yẹn, ẹ gbọ́ ẹ.
Kò fẹ́ dáa fún ọmọ.
Bàbá yẹn ló pa mí lẹ́yìn, ẹ má bínú. Bàbá yẹn pé, "Ah, Jésù, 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 àní pẹ̀lí, àní pẹ̀lí." Ipò tún jẹ́ pé bàbá yẹn ní kò fẹ́ dáa fún ẹni wọ́n mọ̀ yìí. Kí ló fà á tí bàbá fi ṣépè fọmọ? Ọmọ ké, ọmọ sunkún. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, baby yẹn ké ni o. Bóyá sound yẹn gan ló look strange sọmọ yẹn, tọmọ yẹn gbẹnu sókè tó ké, ìyá dàbí kò fẹ́ dá fún ẹ ní ànípẹ̀dì. Máa jẹ́ kó mọ̀ pé Peter Sanzi lélẹ̀ tó máa fi wá rọ̀bọ̀ fún wa. Ìyá kí èpè mọ́lẹ̀. Boko Haram tó ṣe báyìí release ìbọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí jẹ́ ti gbọ́ ní òsì pé wọ́n tuntun ti lọ pa wọ́n nílọrin lẹ́ẹ̀ni. Ìjẹ́ ti gbọ́ pé wọ́n tún ti lọ rọ̀bọ̀ fún wọn, wọ́n tún ti lọ ṣe wọ́n lọ́ṣẹ́? Wọn ò ní jẹ́ kẹ́ gbọ́. Ohun tó máa jẹ́ kẹ́ gbọ́ ni 2027 election, APC, PDP, Labour Party, Accord. That is the only four sound tẹ́ máa máa gbọ́ ní Nàìjíríà. That is the only topic tó máa máa trend ní Nàìjíríà. Ẹ ní gbọ́ pé wọ́n ti lọ pa wọ́n, wọ́n ti lọ ya ká wọn mọ́lé. Èèó deputy governor hometown ẹ̀ nìyẹn o. Ẹ wọ́n bá ṣe lọ ya ká wọn mọ́lé ní hometown ẹ̀. Màmá wa ń pariwo, "Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù." Ah, Ọlọ́run kú iṣẹ́, ọba wọn bá kú iṣẹ́. Ọlọ́run ò jẹ́ kẹ́jẹ̀ yẹn gbẹ. Kálẹ́jẹ̀ yẹn gbẹ ni. Ah, àwa tí yóò bá jẹ ọ̀tá wa àbá pọ̀. Kálẹ́jẹ̀ Jésù yẹn lọ gbẹ ni. Ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ̀jẹ̀ tí ò lè gbẹ ni, because ìbàjẹ́ wá yàgò o. Any small thing, ẹ̀jẹ̀ Jésù, eléyìí, ẹ̀jẹ̀ Jésù. Ó ti ẹ̀ tẹ́ mi. Bí mo gbọ́ pù, ẹ̀jẹ̀ Jésù. Bí mọ́tò ń sáré jù, ẹ̀jẹ̀ Jésù. Bí mo fẹ́ sọdá, tí dírẹ́fà bá wàwàkuwà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé àwọn oníwàkuwà wà ní òyìnbó, ẹ̀jẹ̀ Jésù iná ni. Bí mo fẹ́ ṣe lè, ẹ̀jẹ̀ Jésù. Lọ́wọ́ ìbọn Boko Haram, bàbá náà pariwo, "Ẹ̀jẹ̀ Jésù." Ẹ̀yin pàfikọ́ lọ ń ṣàánú fún wa, ẹ̀jẹ̀ yóò gbọ́dọ̀ gbẹ. Ẹ́ ohun tá à ń sọ nìyẹn. Bàbá yẹn sì tó bá sọ fún bàbá yẹn pé ṣe fẹ́ kí Nàìjíríà pé ọwọ́ kan lọ́ba ní yẹ́sìkẹ́, torí wọ́n ti rí fìrìfìrì Nàìjíríà, wọ́n ti rí pé Nàìjíríà ò da, Nàìjíríà ò sùn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi ì lè rojọ́ lọ títí. Ẹ wá ra ohun tí mò ń tà, ẹ wá ra aṣọ, ẹ wá ra African food, ẹ wá ra gbogbo lòwò iléeṣẹ́ Lady K. Gbogbo lòwò làwa ń ṣe bí báyìí, mi ò ṣe kò gbà. Ẹ wá patronize mi, ojú òde tí mi ní wáyé tì. Ẹ má gbàgbé láti bá mi share, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé. Ẹ má bínú yẹn, ṣe analysis yẹn jù bẹ́ẹ̀ lọ, àmọ́ analysis ti ṣe ra ẹ̀. Wọ́n lọ́pọ̀ rò ká gbọ́, afẹ́fẹ́ ní ìfẹ́ lọ. Ẹ ọ̀pọ̀ rò ká gbọ́, afẹ́fẹ́ ló gbé lọ. Ẹ bá wa share, ẹ bá wa subscribe, ojú òde tí mi ní wáyé tí. Gbogbo lówó, gbogbo nǹkan tẹ bá fẹ́ rà, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ní iléeṣẹ́ Lady K, ẹ máa rí full chicken, ẹ máa rí gbogbo nǹkan jíjẹ, ẹ máa rí obì, ẹ máa rí gbogbo, ẹ máa rí àtàrẹ, ẹ máa rí àdí, ẹ máa rí ọṣẹ dúdú, gbogbo nǹkan títí dórí alum, títí dórí àwọn alomọ, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ojú òde tí ìlú wáyé tí. Ẹ ṣeun.